Àwọn Boko Haram tí wọ́n láwọn ti yí padà, tí wọ́n fẹ́ẹ́ darapọ̀ máráàlú yìí yóò mà lẹ́yìn. Ẹni tó gbé ọmọ ẹyẹ sábẹ́ tó ń gbìnkà kò fẹ́ẹ̀ níṣòro púpọ̀. Ẹnu kẹ́yẹ fohun tó gbìn náà jẹ nìṣòro tí yóò padà ní. Bẹ́mìí rẹ̀ bá ṣì wà, ó lè gbin nǹkan míì tí yóò rí èrè rẹ̀ kó tó bá yá. Ṣùgbọ́n ẹni tó finá sórí òrùlé sùn, tó sì ń ṣe bíi pé kò séwu kan fún un, kò ní í dúró wò ó tán nígbà tíná náà yóò bá fi jó òun run pẹ̀lú àwọn tí wọ́n bá jọ ń ṣerékéré ọ̀hún. Ìyẹn làkàwé tó yẹ fóhun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí lórí àwọn ẹhànnà Boko Haram tí wọ́n ń payé lẹ́kún, tí wọn kò lérò ire lọ́kàn ju bí wọn yóò ṣe pọmọlàkejì wọn lẹ́kún lọ. Àwọn ìránṣẹ́ ikú tí wọ́n ń finú igbó ṣebùgbé, tí wọ́n ń yọ́kẹ́lẹ́ wá sáàrin ìlú wàá ju bọ́ǹbù, tí wọ́n sì ń fojúmọmọ wàá pààyàn nígbà míì, tí wọn yóò tún gbé àwọn míì lọ ráúráú. Tó wàá jẹ́ bí wọ́n bá ti láwọn túúbá, àwọn rìpẹ́ǹtì, àwọn tọrọ àforíjì, àwọn kò ṣẹgbẹ́ burúkú náà mọ́, ìjọba yóò sì tẹ́wọ́ gbà wọ́n, wọn yóò máa bá wọn gbìmọ̀ bí wọn yóò ṣe padà sáàrin ìlú, tí wọn yóò máa gbé láàrin àwọn èèyàn tí wọ́n ti pa lẹ́kún, tí wọn yóò tún máa yan fanda bí ẹni tí kò dẹ́ṣẹ̀ rí, rádaràda tí ò raṣọ ńgbági. Àwọn sójà ni wọ́n tún gbé e jáde báyìí pé Boko Haram 613, 613, ni wọ́n ti ronúpìwàdà, tí wọ́n láwọn ò ṣẹgbẹ́ òfò náà mọ́. Wọ́n láwọn wá ń gbèrò láti fà wọ́n lé àwọn gómìnà ìpínlẹ̀ kálukú wọn lọ́wọ́, kí wọ́n sọ wọ́n dọmọ, kí wọ́n sì máa gbé ìgbé ayé àlàáfíà láàrin àwọn tí wọ́n ti sọ ìdílé wọn dahoro. Kẹ́ ẹ sì máa wo àwọn tí wọ́n láwọn rìpẹ́ǹtì tí wọ́n ń gbé gẹ̀gẹ̀ yìí. Ìjọba gbé ọ̀rọ̀ wọn sórí tó bẹ́ẹ̀ tó jẹ́ wọn kì í rántí aráàlú táwọn bà láyé jẹ́. Ẹni tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó tí wọ́n wọlé yìnbọn pa ọkọ ẹ̀ wà níbẹ̀. Ìyàwó tí wọ́n tojú ẹ̀ bẹ́ ọkọ ẹ̀ lórí wà níbẹ̀. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n lọ kó níléèwé táwọn òbí wọn kò rí wọn mọ́ dòní ńkọ́? Àwọn òbí yìí wà níbẹ̀ tí wọ́n ń fojoojúmọ́ fomijé ṣoúnjẹ. Ìkáàánú àwọn Boko Haram kò mọ ọmọ ọwọ́. Bí wọ́n bá fẹ́ẹ́ sọná sílé tàbí ju bọ́ǹbù, wọn ò mọmọ ìrìnsẹ̀. Wọn ò kọ̀ kí wọ́n torí ọmọ òòjọ́ bẹ̀rẹ̀ pàápàá. Wọ́n ń hùwà ìkà, wọ́n ń mú un jẹ, wọn ò sì dáwọ́ ẹ̀ dúró. Bí wọ́n bá wàá ṣe tán, wọn á láwọn ti pìwàdà. Wọ́n á tún tan àwọn ìjọba wa jẹ. Àwọn náà á sì tẹ́wọ́ gbà wọ́n. Wọ́n á máa ṣe wọ́n bí ọba láì wojú àwọn èèyàn tí wọ́n ti sọ doníròbìnújẹ́ ọkàn. Kí ló dé tó jẹ́ ẹni tíyà jẹ kò já mọ́ nǹkan kan lójú ìjọba tiwa? Tó jẹ́ àwọn tí wọ́n fìyà jẹ wọ́n níjọba ń fọwọ́ ra lórí bí èyí. Ẹ sì ní káwùjọ yìí rójú. Ẹ ní ẹ̀ ń jagun kí Boko Haram tán nílẹ̀. Ṣé báyìí ni yóò tán bí? Àbó ti tán ni. Àwọn tí wọ́n láwọn ń ronúpìwàdà yìí, a ti gbọ́ nínú wọn tí wọ́n padà sínú igbó rí, tí wọ́n tún lọ ń ṣàgbọ́dẹ́gbà fáwọn ọ̀gá wọn tí wọ́n wà nínú ijù. Báwo ni wọn yóò ṣe wà láàrin èèyàn tọkàn aráàlú tí wọ́n fẹ́ẹ́ darapọ̀ mọ́ yóò balẹ̀? Ta ló lè déjò mọ́ fìlà tí afàyàfà kò ní í sán an jẹ lórí? Ta ni yóò ṣọ̀rẹ́ Boko tó tàjò dé tí yóò lóun ti yọ́nú sí i tọkàntọkàn òun? Ẹ jẹ́ á jìnnà síjò tá a bẹ́ lórí, ikú tí ó pa ni, àá jìnnà sí i. Ìwà burúkú lèyí o, kéèyàn máa gbè lẹ́yìn òṣìkà, kó má ṣàánú ẹni tí wọ́n ṣèkà fún, kì í ṣèwà ìjọba tó bẹ̀rù Olúwa. Ètò ìdájọ́ ilé wa kò dáa ni. Ṣebí àwọn tí wọ́n pa lẹ́kún ló yẹ kó rí ìdájọ́ òdodo gbà ná? Kẹ́ ẹ sì dá sẹ̀ríà tó yẹ fáwọn apanilẹ́kún. Ọ̀nà táwọn tí wọ́n bá tún fẹ́ẹ́ darapọ̀ mọ́ wọn yóò fi ronú wọn wò nìyẹn. Ṣùgbọ́n kí wọ́n láwọn pìwàdà, kẹ́ ẹ sì sáré dà wọ́n márààlú láì mọ̀ bóyá lóòótọ́ ni wọ́n pìwàdà lóòótọ́. Ohun tí yóò lẹ́yìn ni. A ti mọ̀ pé èyí kọ́ làkọ́kọ́ irú ẹ̀ tó wáyé. Òun náà kọ́ ni yóò jẹ́ ìgbẹ̀yìn, wọn yóò tún kẹ́ran mérò fún wa. Ṣùgbọ́n ẹ̀yìn là á rò ó bí orúkọ ajá alájá. Tó bá jẹ́ ti káwọn èèyàn yìí máa láwọn rìpẹ́ǹtì, kẹ́ ẹ sì máa dáríjì wọ́n, kẹ́ ẹ máa dà wọ́n márààlú lẹ fẹ́ẹ́ máa ṣe. Ẹ lọ́ọ́ mọ̀ dájú pé ogun Boko Haram tẹ́ ẹ lẹ́ẹ̀ fẹ́ ṣẹ́ yìí, bí ẹni ń tanra rẹ̀ jẹ ni, kò lè ṣẹ́. Bí wọ́n bá wọ àárín ìlú tán, wọn yóò darapọ̀ márààlú, wọn yóò mọ gbogbo ọ̀nà agbára wa, wọn yóò sì gbabẹ̀ wọlé sí wa lára padà náà ni, kò rújú rárá. Ṣùgbọ́n kò tí ì pẹ́ jù láti yí èrò yìí padà. Gbogbo ẹni tó bá lẹ́nu lọ́rọ̀ tó lè bá àwọn sójà yìí àtijọba àpapọ̀ sọ̀rọ̀, ẹ wá bá wọn sọ bóyá wọn á jẹ́ gbọ́, bóyá wọn á jẹ́ yéé finá sórí òrùlé sùn kó tóó dàbámọ̀ tí í gbẹ̀yìn ọ̀rọ̀ fún wọn. Bóyá wọ́n wàá gbọ́ tàbí wọn kò gbà, àwa ò ní í ṣàgbákò Boko Haram lágbára Olúwa. Orí wa ò ní í gbàbọ̀dè bá a ṣe jẹ́ aláìlágbára tó. Èrò àwọn Boko láti gbalẹ̀ wa kò ní í ṣẹ. Àjòjì kì í bónílẹ̀ dulẹ̀ la gbọ́. Bíi ti Nàìjíríà yìí kọ́ o. Àjòjì ń sọ pé àwọn làwọn nílẹ̀ báyìí ni.
Wọ́n ń pé kọ́mọ onílẹ̀ ó wábi lọ. Kórí wa gbé wa lékè aninilára gbogbo, òun ni ká máa tọrọ. Kí Boko má múlé tì wá, ká má gbélé wa fọrùn rọ́. Nítorí ẹni tó múlé ti Boko Haram yóò fọrùn rọ́ nìkan kọ́, yóò fi gbogbo ara gbá a ni. Lọ́jọ́ tólúwa bá kó sáwọn èèyàn tó ń darí wa yìí nínú, tí wọ́n ṣe nọ́mà, ah! A ó dúpẹ́ ńlá f'Olúwa.